Òní ni ó sì máa já sí ire o, òní ni ó sì máa já sí ire. Àrẹ̀mú Eléwì sọ wípé níre níre lójú owó ń rí wájú láyọ̀láyọ̀ ní tìyá ọlọ́mọ titun wáyọ̀ ọjọ́ ayé rẹ̀, ọjọ́ ayé rẹ̀ ò ní sunkún o, wájú.
Dú ilé mi o, dú ilé mi o, ọmọ ògún onírè, ọmọ Ifá wọlé mi, mo donílé fún Ọ̀rúnmìlà wọlé mi, mo mọ̀nà mo rìn wátawàta. Ìwọ lọmọ ìdí gbẹngbẹ́ láàrúdì ogun ọmọ àríjọtẹ̀. Ìwọ lọmọ òde ìgòǹgò tí rìn tómitómi dáná lọ́gànjọ́. Ogun dáná suná o, wá sí ijó wìrì. Ọmọ ogun làbákẹ́, kí ni wọ́n mú bọ̀gbọ́n dún bí mo bá bọ̀gún létán má tún bọ̀gún òde nílé wa. Yẹn kan bí ọgbẹ́, yẹn kan níran sọ̀nbọ̀ ọkọ̀. Ọmọ ìṣègbòrò báwọn lóra kékeré. Ogun ló lọ́kọ́ o, ogun ló lọ bẹ́ẹ̀, ajé ojú rin. Ogun ló làdá, ogun ló nídà, ogun ló níbọn àfi pẹran. Ogun ló nígbà, ogun ló làwọ̀ kókó bàbá sásùn. Ogun ṣàgbèmí ká lè pé mò ń ṣògo nílé wa. Ogun bó gbèmí ojú tì ló mọ̀. Ogun bó gbèmí ojú tì ló ní. Ogun ṣèlérí pé òun ò gbèmí àfi bí n bá sọ̀lẹ̀, àfi bí n bá ṣe mẹ́lẹ́. Ọjọ́ èèyàn ní pé ogun ò gbé òun mọ́ ara rẹ̀ ní gbè. Ẹni ogun ò gbè mọ́ kó wá fi tiẹ̀ kún tèmi kó tó mi bọ̀. Adé ológun ògbójó ọ̀sà ògbà sí i. Ní ilé wọn ní òun kọ́ ọjọ́ ìbí rẹ̀ ní òun níre níre ni yóò máa já sí. Wọ́n pẹ̀ bí wọ́n pẹ́pẹ́ tí pẹ́lẹ́ ayé. Ó gbòbí ti gbòbí tí rí gbogbo àtàrẹ ní jíṣẹ́ fún wọn pé níre níre lójú owó ojú rẹ̀ ò ní rí bí.